Kí ẹ̀yin èèyàn wa, ẹ̀yin wa, èèyàn wa tẹ́ wà nílé, ẹni tó dúró, ẹni tó jókòó, ọkùnrin ni, obìnrin ni, ẹni àtàlejò, ẹ kú déédéé wòye o. Orúkọ tèmi ni Olóyè Sulaiman Oyèbámijí Ọmọtánbàjẹ́ Ògúnyọmí Eégúnjọbí Àrẹ̀mú Ayílára, tí gbogbo èèyàn ń pè ní Ajóbíewé. Mo kí gbogbo yín nílé lóko lódò lẹ́yìn odi, mo kí ẹni ó dúró, mo kẹ́ni ó jókòó, mo kọ́kùnrin, mo sì kóbìnrin, mo kọ́mọdé, mo sì kí àgbà. Ajóbíewé mi lẹ̀ ń gbọ́n fa èmi Àrẹ̀mú bàbá làǹsí àgbà wẹ́ẹ̀lẹ́rìn ni mi o. Àrẹ̀mú mi mọ̀ ó gbọ́ àjísọ́lá ọmọ ìlú lágbókò ọmọ ìdí àbàjá ẹkùn akẹ́mọ̀mọ̀. Ẹyẹ yẹn wa, gbogbo ẹni tí ìwọ bá ti jọmọ kóòtù òjíire, tó jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ ọmọ Odùduwà, ọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá tòótọ́, pàdé mi lórí Ajóbíewé TV, kọ́ ọmọ wa gbọ́ oríkì ìdílé rẹ. Pè mí wá, ẹ bá mi ṣe oríkì ìdílé tèmi náà o sórí Ajóbíewé TV. Á bá yín ṣe é wọ gbogbo, kódà bọ́ jẹ́ Nàìjíríà lọ wà, Amẹ́ríkà lọ wà, London lọ wà, Germany lọ wà, gbogbo ibi tó bá wà, ọba ti rí nọ́mbà mi wò, wọ́n sáà pè mí, sọ fún mi pé oríkì ìdílé wa ní, oríkì ìlú wa ní 08024588203, 08024588203. Bí ẹ bá ti pè mí, ọ gboríkì ẹ délédélé débi tó fẹ́. Pọ̀ wá láti Èkìtì, ọ̀wá láti Oǹdó ni, Ìjẹ̀bú lọ ti wá ni, Ẹ̀gbá lọ ti wá ni, ilẹ̀ Ìgbónà ni, ó jẹ́ Ìlọrin ni, ó jẹ́ Ọ̀yọ́ ni, Ìjẹ̀ṣà lọ ti wá ni, Òṣogbo ni, gbogbo, kódà Ìbàdàn, ọmọ Èkó lọ jẹ́ ni, Ègùn ni ọ́ ni, wọ́n sáà ti pè mí, mo fẹ́ gbóríkì ẹ̀, wọn náà ó gbọ́ débi tó fẹ́. Bọ́ jẹ́ gbàdó tí wọ́n ń pè ní Yewa, Yewa North ni, Yewa South ni, Yewa East ni, gbogbo ibi tó kọ́ jẹ́, gbogbo ohun tó bá ti fẹ́ mọ̀ nípa èmi Ajóbíewé, ẹ lọ sórí Ajóbíewé TV, ẹ gbọ́.